Gbogbo ẹni bá ń pe Yorùbá lẹ́lẹ́bọ, Ṣàngó lè máa pa wọn. Ìyá mi Jọlá Adé Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀. Ee paripa, ìyá mi, mo ń bọ̀. Ìyá mi sọ, mo ń bọ̀. Bẹ́ẹ̀ ni ọkọ̀ bá pé àwa Yorùbá lẹ́bọ, Ṣàngó lè máa pa. Onígbàgbọ́ ìbá pé àwa Yorùbá lẹ́lẹ́bọ, Ṣàngó lè máa pa. Mùsùlùmí ìbá pé àwa Yorùbá lẹ́lẹ́bọ, Ṣàngó lè máa pa. Àwọn onímọ̀ lè tẹ́lẹ̀ Yorùbá dò. Èmi máa ṣe fíìmù pẹ̀lú máa làmìlaka. Fíìmù yẹn làmìlaka, gbogbo ni máa lọ sí. Kíde kí mo sọ, Májàsọ́lá lè jẹ́ ká mọ̀ wípé a ti sọ̀rọ̀ wa nù, a sọ ìran wa nù. Orí burúkú bá wa ò fura. Bàbá ìjọ márùn lè mo jẹ. Ìmọ̀ àkọsọ máa ṣùgbọ́n n kò dẹ̀ ṣẹ̀tàn jẹ́. Mo sì ń ṣe o, ṣùgbọ́n mo ń ṣẹbọ. Ìdí rèé o, ń gba yọ̀ ń pa wá, a ò rí pásítọ̀. Ẹgbẹ́ pẹ̀lú Kòránì kò rọ ìbọn. Ẹgbẹ́ pẹ̀lú Bíbélì.
Ẹ jẹ́ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa share, ẹ bá wa share. It's Koiki Media will bring the work closer to your doorstep. Live and direct, bàbá wa Àwòrò Ṣàṣà ni wọ́n ń bá wa sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́. Ẹ bá wa share, ẹ bá wa share.
Àkáǹtì yẹn alọ́sùn. Májàsọ́lá kò dá lóṣù àkáǹtì. Ó rè gbà wá kádùkọ́ lọ́wọ́ rẹ̀. Torí náà nǹkan là kó oríire lẹ̀ Yorùbá. Májàsọ́lá.
Fáfáà ní àwọn tó ń wò yín tí wọ́n mọ̀ yín, ẹ ṣàfihàn ara yín. Fáfáà ní àwọn tó ń wò yín tí wọ́n mọ̀ yín, ẹ ṣàfihàn ara yín.
Koiki Media will bring the work closer to your doorstep.
Àfihàn tèmi kò dàbí ti Júdásì. Torí Júdásì ó rè fi ìfẹnukonu ó fi tu Jésù.
Àfihàn tí wọ́n ní kẹ́mi ṣàlàyé fún yín.
Ọmọlẹ́yìn Májàsọ́lá rè nínú wọ yìí Májàsọ́lá ló ra padà kó olùkọ́ ẹrú, oko ẹrú àjàgà ẹ̀sìn. Mo pé ọ̀pọ̀ onígbàgbọ́ rọ ọ̀gbẹ́ni yìí, onígbàgbọ́ ó dẹ̀ tún ṣoògùn. Gbogbo onígbàgbọ́ ìbá pé kọ́mọ Yorùbá má ṣẹbọ, ká má ṣe ètùtù, Ṣàngó ni ó pa.
Igbó! Òòṣà! Igbó! Igbó! Májàsọ́lá!
Owó bàbá Dámì.
Ẹ jẹ́ kí
Igbó! Igbó!
Òòṣà!
Igbó!
Òòṣà! Òòṣà!
Májàsọ́lá wà.
Owó bàbá Dámì.
Ọpẹ́ bẹ́sẹ̀ owó bàbá Dámì. Owó ọkọ̀ rọ́pò.
Ṣe rí Májàsọ́lá lọ, Bíbélì wà lórí Májàsọ́lá, èsì lórí Adébóyè.
Wàláì. Nǹkan ni o. Alálẹ̀.
Torí èmi ti máa ń bí wọn wípé gẹ́gẹ́ bó nígbàgbọ́ tó yẹ ká má ṣe oògùn, àwọn òpùrọ̀ pásítọ̀ á máa sọ fún wa wípé iṣẹ́ ìṣù ni, oníṣẹ́ ìṣù. Ìjọba orí Májàsọ́lá onígbàgbọ́ ó di oògùn mọ́ra àwọn ló dáa. Ṣé wá rí ń bọ́ gbé gbàgbọ́ dé gẹ́gẹ́ bí ẹ̀sìn Ṣódẹkẹ́rì kọ́kọ́ gbàgbàgbọ́ lábẹ́òkúta.
Okay.
Ń gba Ṣódẹkẹ́ gbàgbàgbọ́ lábẹ́òkúta, ó gbóyìnbó sẹ́sẹ̀. Yàrá ṣe kì ní ọmọ agbóyìnbó sẹ́sẹ̀ lẹ́gbàá.
Koiki Media will bring the work closer to your doorstep.
Wọ́n wá sọ fún Ṣódẹkẹ́ pé wọ́n pé ẹ̀sà bàbá gbé sínú igbá funfun ẹ̀bẹ̀sì, ṣùgbọ́n gbẹ́ pé ọ̀pẹ̀tì àti wa kó wa lẹ́rú. Ìyẹn rẹ̀ ìran aládìkún, ìyẹn rẹ̀ ìran aládìkún dì mú.
Ó lè ṣe gbọ́ kó ṣe gbàgbọ́. Bó o bá ṣe égún rẹ lọ́jọ́ Jímọ̀, bó bá di Sunday kó lọ ṣọ́ọ̀ṣì, tó bá dijọ́ Jímọ̀ kó lọ kírun, ẹ bá ìsìn jẹ́. Májàsọ́lá ó gbà wá. Àwòrán ṣàṣàrẹ́ ìlú jẹ́. A máa pè mí légún máa bẹ̀rẹ̀. Àṣegbé ọmọ Elédùmarè. Àjọrúkọ bí kọ́nu ogun. Ìjọ Májàsọ́lá ti jáde, òòrùn ayé mi ti dára. Lẹ́ẹ̀sán yìí mo dẹ̀ ń bọ́ṣọ, mo ń gbèsè, mo ń bọ̀ṣọ. Ẹ̀sùn ó fi ṣe ni. Ń ṣọwọ́ Fúlàní àtòyìnbó, wọ́n wá fi gbàgbára owó wa kúrò lọ́wọ́ wa. Ta ló ń jọ máa pè ní iwájú máa pè nìyàn? Ń gba Yorùbá, ń gba àwọn ọlọ́ṣiṣẹ́ ìjẹ̀jẹ̀, wọ́n dẹ̀ ti ń ṣọ̀ṣun wọn. Eléégún ti ń ṣe égún.
Ó ṣe é gún ẹ̀.
Olóró ti ń ṣòro. Kódà ti ń ṣe égún nílọrin.
Bẹ́ẹ̀ni, èyí ló sọ bí òṣèlú.
Májàsọ́lá rè fà ó. Ó rè lọ́wọ́ lójú o. Ẹ̀ máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀ o. Ilé yòó dẹ̀ máa dé sí i. Ẹnì fẹsẹ̀ kọ.
Àṣẹ.
Ẹnì fẹsẹ̀.
Àṣẹ.
Ẹnì ṣìnì.
Àṣẹ.
Ẹnì ṣiṣe. Bàbá rẹ̀ Ládọjà.
Olúbàdàn.
Olúbàdàn. Ó pẹ́ kọ́ máa bọ̀. Ẹnì ìfilẹ̀ ilẹ̀ mọ́.
Àṣẹ.
Iṣẹ́ àyọ̀ wa tẹ̀lé. Dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Koiki Media, mo dúpẹ́ lọ́wọ́ rẹ o.
White Lion, bringing the work closer to your doorstep.
Àtẹ̀lé ni má dẹ̀ lórí Koiki Media o. Àtẹ̀lé ni má dẹ̀. Ó tẹ̀lé Májàsọ́lá kò dẹ̀. Owó kò ní dẹ́ ilé rẹ. Koiki Media, ọmọ kò ní dẹ́ ilé rẹ. Ọmọ ṣẹ́ṣẹ́ rẹ yẹ, ó dẹ̀ sí Májàsọ́lá. Wàá dàgbà, wàá dògbò, wàá dẹ̀ nu àgbà ní.
Àṣẹ.
Bẹ́ẹ̀ni ọ̀pọ̀ bá pé òkò rẹ òkò òun, onítọ̀wọ̀n á lọ ajalẹ̀.
Àṣẹ.
Amára bókè tẹ́sọ̀jú gbà.
Àṣẹ.
Ìdí á máa yọ lẹ́nu rẹ̀. Ẹ ṣe mo dúpẹ́. Ìyá mi, ìyá ńlá, ìyá mi, ìyá gbàgbọ́.
Ẹ orúkọ yín lẹ́ẹ̀kan sí, bàbá wa.
Orúkọ yìí ìyá Sọmí Olùdásọjí, Reverend ẹni ọ̀wọ̀. Ṣùgbọ́n lẹ́sẹ̀ mo lè dáwọ́ ìjà ojú màkà yìí. Àjọpọ̀ torí mo dẹ̀ ti ń bọ̀ ògùn, mo ń bọ̀ èṣù.
Koiki Media will bring the work closer to your doorstep. Àdúpẹ́ lọ́wọ́ Elédùà nítorí pé ayọ̀ àti ìdùnnú ó ń lọ bí lè mú. Àdúpẹ́, àdúpẹ́, àdúpẹ́. Ayọ̀ náà ò ní gba ìbànújẹ́ mọ́ gbogbo ọmọ káàárọ̀ òjíire lọ́wọ́. Ayọ̀ náà ò ní gba ìbànújẹ́. Ayọ̀ tí gbogbo àwa ọmọ káàárọ̀ òjíire tí à ń rí agbára àṣẹ ìgbìmọ̀. Ayọ̀ tí a ti wá ń yọ̀ báyìí, ayọ̀ náà la máa yọ̀ wọnú orílẹ̀-èdè tiwa tí ń ṣe Yorùbá Nation ní kòpẹ́kòpẹ́, nítorí pé a mọ̀ pé àwọn àgbààgbà nílẹ̀ Yorùbá wọ́n ti ń gbóhùn sókè. A dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn wa tí wọ́n ti ń wọlé láti Oǹdó, tí gbogbo àwọn ènìyàn tí wọ́n ti péjú pésẹ̀ sí ilé bàbá wa, ilé bàbá wa, sílé bàbá wa Májàsọ́lá Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó bàbá Dámì, níbi tí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tí wọ́n ti ń retí bàbá wa, bàbá dáadáa, aláàánú Yorùbá, ẹni tó gba Yorùbá lẹ̀ lọ́wọ́ ikú, ẹni tó gba Yorùbá lọ́jọ́ ewu, ẹni tó jẹ́ aláàánú tí Ọlọ́run ọmọ Elédùmarè rán gẹ́gẹ́ bí mẹ̀sáyà wa nílẹ̀ káàárọ̀ òjíire. Òun ni gbogbo àwa ọmọ káàárọ̀ òjíire tí à ń retí lèní láti pé kó padà sí ìlú bàbá rẹ̀ tí ń ṣe ìlú Ìbàdàn, nítorí pé gbogbo wa la mọ̀ wípé Májàsọ́lá ọmọ bàbá wa, ọmọ bàbá wa Olúbàdàn.
Ọmọ bàbá wa Olúbàdàn ní Májàsọ́lá tí gbogbo wa dẹ̀ mọ̀. A dúpẹ́ lọ́wọ́ bàbá náà nítorí pé bàbá ṣiṣẹ́ takuntakun látàrí pé wọ́n lè gbé báńdì kúrò lórí bàbá, wípé bàbá ò ṣe ohun kankan.
Here we are. Here we are. Here we are. Here we are.
A dúpẹ́ lọ́wọ́ bàbá wa Ọ̀jájá the Second, bàbá dáadáa, Ọọ̀ni of Ilé Ifẹ̀. A dúpẹ́ lọ́wọ́ bàbá fún iṣẹ́ takuntakun tí wọ́n náà ṣe. Ẹ ṣé gan ni, ẹ pẹ́ fún wa lásìkò tí Yorùbá á bọ́ kò lóko ẹrú agbára ṣèlú. Koiki Media bring the work closer to your doorstep. A dúpẹ́ lọ́wọ́ bàbá wa Olúgbọ́n, Olúgbọ́n of Olówó Igbọ́n. A dúpẹ́ lọ́wọ́ wọn olùṣẹ́ takuntakun táwọn náà ṣe àti àwọn ọba bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí wọ́n dúró ti bàbá náà, tí wọ́n dúró ti Ìgbòho, wípé Ìgbòho ní kankan ò ní ṣe ẹsẹ̀. A dúpẹ́ lọ́wọ́ Olúkẹrẹ́ Ọ̀bùkẹ́rẹ́ Èkìtì. A dúpẹ́ lọ́wọ́ Ajérò. A dúpẹ́ lọ́wọ́ Ajérò. A dúpẹ́ lọ́wọ́ ọba, àwọn ọba, àìmọye ọba lóríṣiríṣi tí ààrẹ títán. A dúpẹ́ lọ́wọ́ wọn wípé iṣẹ́ takuntakun ní ọ̀pọ̀lọpọ̀ wọn ń ṣe. A dúpẹ́ lọ́wọ́ orílẹ̀, a dúpẹ́ lọ́wọ́ àlejò tí ẹ dúró ti Ìgbòho, tí ẹ jẹ́ kí ojú ti ọmọ káàárọ̀ òjíire, tí ẹ jẹ́ kí ojú ti Ìgbòho Òòṣà. A dúpẹ́ lọ́wọ́ yín o, àmọ́ lóore o. Koiki Media will bring the world closer to your doorstep. Koiki Media will bring the world closer to your doorstep. Koiki Media will bring the world closer to your doorstep. Koiki Media will bring the world closer to your doorstep.
Ewa ni wani.
Koiki Media will bring the world closer to your doorstep. Bí ẹ ti ń wọlé sí orí ètò, ẹ máa share, ẹ bá wa máa share, nítorí pé ayọ̀ ohun ìdùnnú òun ló ń lọ nílé bàbá wa Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ayọ̀ àti ìdùnnú ló ń lọ bí. Àdúpẹ́ lọ́wọ́ Elédùà, àdúpẹ́ lọ́wọ́ Elédùà. Ayọ̀ náà wà nígbà ìbànújẹ́ o, lágbára àṣẹ àwọn tó nílẹ̀, lágbára àṣẹ àwọn tó tẹ ilẹ̀ káàárọ̀ òjíire dó. A ní sílẹ̀ bẹ́ẹ̀ ni ilẹ̀ ò ní gbàbọ̀dè fún gbogbo ọmọ káàárọ̀ òjíire tí wọ́n dúró tán, tí wọ́n ní dandan dandan kí ìran wọn bọ́ kò ní oko ẹrú. Àdúpẹ́, àdúpẹ́. Koiki Media will bring the world closer to your doorstep.
Koiki Media will bring the work closer to your doorstep. Koiki Media will bring the work closer to your doorstep. Koiki Media will bring the work closer to your doorstep. Koiki Media will bring the work closer to your doorstep. Koiki Media will bring the work closer to your doorstep. Ilé bàbá wa Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà ní a wà níbi tí a ti ń yọ ayọ̀ ìdùnnú.
Láti gbé àwọn tó ń mọ́tò, a máa gba mọ́tò pẹ̀lú ẹ̀ nìyẹn. Pẹ̀lú jẹnẹrétọ̀ àti epo àti. Ṣé bàbá ẹni lọ́mọ wà nílé ni? Ṣé lọ́mọ wà nílé ni? Ẹ jọ̀wọ́ ní ṣé bàbá ẹni lọ́mọ wà nílé ni?
Koiki Media will bring the work closer to your doorstep.
Sáti sẹ́kì kan lọ́jọ́ lọ bùkún ẹ̀. Ẹ̀kọ́ tó jẹ́ kí n sọ bẹ́ẹ̀ ni wípé iná ẹ̀ ló sà. Hello, hello sà. Wọ́n ẹ̀bá tí ìmídẹ́tì tí mo pè é yẹn, ẹ̀bá tí jẹ́ kí n mọ̀. A ti pe wisdom kò lóye. Àwọn ẹ̀rọ wisdom àti olóyè tó fún àwọn ẹ̀rọ sí ibòmíì láti lọ.
Koiki Media will bring the work closer to your doorstep.
Koiki Media will bring you the work closer to your doorstep. Akíládéládé Akílóyè lóyè tí wọ́n ti dé sí ilé bàbá wa Ìgbòho Òòṣà. A kí yín pé ẹ káàbọ̀ láyọ̀ tí ẹ dé sílẹ̀, máa padà sílé láyọ̀ àti àlàáfíà. Ojú ọ̀nà nígbà tí ẹ bá ń padà sílé, ojú ọ̀nà ò ní da méjì lójú yín o. Gbogbo ẹ̀yin tí ẹ ṣì wà ní ojú ọ̀nà náà tí ẹ ti ń bọ̀, láyọ̀ lẹ máa bá wa mú bà, láyọ̀ ní gbogbo wa máa padà sí ibùgbé wa. Ayọ̀ tí a wá yọ̀ ń lè ní kò ní pàdé ìbànújẹ́ lágbára àṣẹ àwọn òní. Ayọ̀ wa ò ní pàdé ìbànújẹ́ lágbára àṣẹ ìlú. Ayọ̀ náà á dalẹ́. Koiki Media will bring the work closer to your doorstep.
Wọ́n ní kẹ́ máa sí.
Iwájú lọ.
Media.
Ẹ̀gbọ́n ẹ tí ẹ ṣẹ́gun.
Ẹjọ́ máa sílẹ̀
Where you go now? Where you go before?
Punch.
Koiki Media.
Punch da.
Punch.
Oya ẹ
Guardian.
Vanguard, Vanguard.
Ẹ ti jẹ́ kábíyèsí jáde sí ibẹ̀.
Okay.
Ẹni sùn.
Bọ̀ ṣé ó tó wà ní ó tó wà ní. Ẹ clear nation.
Koiki Media will bring the work closer to your doorstep. Àti wà ní pálásì bàbá wa Olúbàdàn. Bàbá ti wà nínú yàrá pẹ̀lú wọn. Ní kò pẹ́ kò pẹ́, a máa wọlé nísìn sí ọ̀dọ̀ bàbá. Ó yá, ìdáná.
Ẹ má jẹ́ ká rìn jìnnà.
Koiki Media will bring the work closer to your doorstep.
Afẹ́kọ̀ agbọ́dọ̀
A wà ní ààfin bàbá wa Olúbàdàn, Kábíyèsí. Ọba Rasheed Adélájà Ládọjà of ilé bàbá la wà ń sìn. Koiki Media will bring the work closer to your doorstep. Tó sọ táwa ni wọ́n ti wọlé. Ohun tí wọ́n ń sọ fún wa báyìí ni pé tí ò tí jẹ́ ká ti wọlé. This my own.
Tí mo mí bá kiri nù.
Koiki Media will bring the work closer to doorstep. Bàbá ò tí sí lórí síìtì ní ò tí jẹ́ kán jẹ́ kí a wọlé. Ẹ bá wa share, ẹ bá wa share. Ní kò pẹ́ kò pẹ́, a máa wọlé sí ọ̀dọ̀ ibi tí kábíyèsí wa wà àti bàbá wa olóyè ṣe Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà.
Koiki Media will bring the work closer to your doorstep. Bá wa share, bá wa share. Bàbá ti wà nínú ilé pẹ̀lú kábíyèsí ní kò pẹ́ kò pẹ́. Ẹ máa rí wa pẹ̀lú wọn.
Ìwọ kọ́, ìwọ kọ́, gbogbo àwọn wọ́n ń ṣọmọ Ìbàdàn.
No, a máa wọlé, wọ́n ní bàbá òsì
Àwọn ló ń dá wàhálà ní Ìbàdàn.
Bá mi sọ owó ta fún mi.
Ẹ bí èrò kankan o.
Nígbà tí ẹ dìtẹ̀ nìkan lẹ́yìn ilé ọ̀rẹ́.
Ẹ bí èrò ẹ̀yin gan lẹ fún wọn ní information. Pé kí n gbọ́dọ̀ jáde.
Ilé bàbá Ọba Adéwọ̀lú Rasheed Ládọjà, ilé wọn ni a wà ẹ́ níbi tí a ti wá dé bàbá lálejò. Koiki Media will bring the world closer to your doorstep.
Sọ̀rọ̀.
Èmi gbàdúrà ni mo sọ fọ́lọ́run torí ẹ̀ ló fi jọ lówó.
Àlọ́ lójo.
Èmi ò lójo. Torí pé ìyẹn ni pé gbogbo system, gbogbo ìwọ mo ti sísì mo ti.
Wọ́n sàbẹ̀lẹ̀ tí sọ̀rọ̀ dùn tí ìdílé rẹ̀ olóòsùn bí lójú. Ọ̀rẹ́ ti yọ yẹn. Àgbo pọ̀ yọ yẹn ni tó yẹ sókè.
Ẹ̀yin èèyàn wa, ẹ ṣáà bá wa ṣe sùúrù, ẹ bá wa ṣe sùúrù, ní kò pẹ́ kò pẹ́ ẹ máa tó rójú bàbá àti kábíyèsí.
Ọmọ ẹgbẹ́ ìgbà ti ní ọdún ó ti jẹ́ jẹ́ mo jẹ́ ní nídìí owó ẹ̀gbọ́n yìí wọ́n ní owó láàárọ̀
Ilé bàbá ni a wà, bàbá wa Olúbàdàn Ọba
Àwọn onírà mo ní wáìsì ẹ̀rọ wọn ní recognize.
Adélájà Rasheed Ládọjà, ilé bàbá la wà ń sìn. Ẹ bá wa gbọ́ lé ṣe bọ̀ kẹ́dẹ̀ bá wa ṣe sùúrù sórí ilẹ̀. Wọ́n ti pè wá wọlé bẹ́ẹ̀ yẹn, so ẹ máa share, ẹ máa bá wa máa share, ẹ bá wa share, ẹ bá wa share, ẹ bá wa share. Ilé bàbá la ti ń wọ̀ lọ yìí. Ẹ bá wa share, ẹ bá wa share, ẹ bá wa share. Ẹ wọ́n tẹ̀ fi tẹ̀ ní fi tọmọ sí. Ẹ bá wa share, ẹ bá wa share.
Dọ̀tún jọ, you be my backup o, abeg.
Koiki Media will bring the world closer to your doorstep.
Orí ọpẹ́ ló orí ọpẹ́ la wà.
Ẹkún ọpẹ́ ló ń sun.
Ẹkún ọpẹ́ ló ń sun.
Olóyè ṣe Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, bàbá ni ẹ ti ń wò lórí ilẹ̀ tí wọ́n ń fọwọ́ ra bàtà kábíyèsí. Bàbá lẹ̀ ń wò yẹn pẹ̀lú bàbá wọn. Koiki Media will bring the world closer to your doorstep.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọjọ́ tí mo mọ bàbá mi Olúbàdàn, ìmọ̀ yìí pé oore tí oore kú tí ó rè àti ìdààmú tí ó yẹ lórí mi mo fi mọ kábíyèsí yọ ẹ̀. Bàbá mi lórí kan lọ pè wá bá àwọn dókítà. Àṣé Ọlọ́run fẹ́ pa mímọ́ fún wọn lóní kí n forí balẹ̀ sí wọn lábẹ́, kí n wà pẹ̀lú wọn. Torí Ọlọ́run ti wo ọjọ́ iwájú, ó ti wo ọjọ́ ọ̀la mi, ó ti wo ọ̀rẹ́ tí màá dá agbára yóò dé ká.
Ẹkún ayọ̀ ni, ẹkún ayọ̀ ni, ẹkún ayọ̀, ẹkún ayọ̀ ni, ẹkún ayọ̀. Bẹ́ẹ̀ ni, ẹ fi bàbá ńlẹ̀, ẹkún ayọ̀ ni.
Ọlọ́run rí pé bàbá mi wọ́n máa
Koiki Media will bring the world closer to your doorstep.
Ẹ̀mí yóò gùn kábíyèsí, ẹni mọ sàárẹ̀ ọmọ. Ọlọ́run ní dá ọmọ yín láàmú, torí pé Ọlọ́run bá tó ní kí ẹ pè mí jọ́dá ẹ rán ni sí mi àti gómìnà, ara mi ń gbọ̀n ní àwọn ní gómìnà ní kí n wá. Ẹ mo sáré jàlámì àdáni mi wọ́n jẹ́ mẹ́ wọ́n ní jókòó síbẹ̀ yẹn. Mo dẹ̀ wọ́n ní tí wọ́n ní ah lórí pé tọ́gì rẹ ni mọ̀kọ́ mọ́ dáadáa báyìí jókòó síbẹ̀ yẹn. Ọ̀yà mo tẹ̀lé mi, mo ní yẹ sà ah tí n bá tẹ̀lé irú ta ni mo fẹ́ tẹ̀lé. Àsọlọ́run ti pa ọ̀pá ẹ̀mí mi tó fẹ́ sèfù ọjọ́ ọ̀la mi lẹ̀ ni. Àwọn tí wọ́n ń rò pé bàbá yìí o, àwọn ọ̀wà òkè tó wọ́n parẹ́ máa yẹ láàyè.
Mo sọ̀rọ̀ kí n gbà táwọn afáǹbá mi sàdó àánú lébílẹ̀ kan. Mo ní bàbá mi Ládọjà kò ní sàdé nǹkan mọ̀ mi ṣe láyé. Níjọ́ tí mo dé tí mo jókòó lẹ́sẹ̀ wọn bí, ìgbà tí wọ́n fi owó náà ní sẹ́sì mi nínú prison, wọn ẹni tó ń rẹ́ wa Abbas, ó ní kábíyèsí kò ń sọ fún mi, ó ní bàbá mi kò ń sọ fún mi pé àwọn pa mímọ́ síbi torí pé táwọn bá ní kó gbé mi wá Nàìjíríà, ẹni tí ń bẹ́ mẹ́wàá náà yóò ṣe fún nísìnyí ni kí n fọkàn mi balẹ̀, kí n sábà gbàdúrà owó rẹ̀ kí n máa jẹun. Àwọn dẹ̀ ti bá wọn sọ̀rọ̀ mbẹ́ pé kí wọ́n mú mi kúrò níbi inú ìnira torí bí tó kọ́kọ́ fi mí sílẹ̀ àwọn oṣù 2 mọ́ mi ó lágbára gan nínú prison tẹ̀lé, ó ní agbára gan. Bàbá mi àbáṣe wa sọ fún pé nǹkan máa wọlé kí kábíyèsí láwọn ti parí sẹ́yìn, ó máa mú mi jáde láìpẹ́ síbi tó dáa. Níta ní president kan lọ mú mi wá, ó fi mí sínú ibi kan tó ń ta ẹsẹ̀ síbẹ̀ kí mo fi wà ń bẹ̀ pé gbogbo àwọn àgbàlagbà Yorùbá tí mi ò mọ̀ wọ́n ti gbọ́wọ́ lé mi níbi kí n fọkàn balẹ̀ pé gọ́ọ̀mẹ̀ntì ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yìí táwọn bá rí mi sí mi ẹ̀mí mi ohun tó máa gbé sí mi lọ́rùn agbára mi nìkan pé kí n fa farabalẹ̀ àwọn bàbá mi ti dá sí. So ẹ wá wojọ́ tí mo mọ̀ wọ́n yẹn, bàbá ti kú sí ìyá ti kú, mi ò lẹ́nu kankan, mo ti dọ̀bálẹ̀ káàkiri. Tí n bá dájú pé ń gba mi àmọ́ ronú gbogbo property mi ti bàjẹ́, wọn kẹ́ ọ́nà ti gbà gbogbo mo fẹ́ rọ́ọ̀lù nígbà bàbá mo wá sunkún wá bá dáàdì mi. Bàbá mi ní fọkàn mi balẹ̀ táwọn yẹn jọ̀rọ̀ mi tí mo yẹn tí ń rìn tí ń yẹn kí n ṣe bó ṣe wù mí. Bàbá mi kí n yóò kú ẹ pẹ́ fún mi, ẹ gùn lẹ́nu gbogbo ẹnikẹ́ni tó bá lọ́pọ̀ Nàìjíríà fẹ́ gbígbà ẹ̀ ọ̀pọ̀ àwọn rẹ̀ Ọlọ́run wọlá wo torí gbogbo family mi ń sìn, gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáyé ni wọ́n dùn gan.
Àmín àṣẹ.
Wọ́n ti sagbára agbára gbogbo Amẹ́ríkà, London, everywhere, all over the world, paper ẹ gbogbo nǹkan pé bàbá Ládọjà, ah, wọ́n ní bàbá rẹ ní ilẹ̀ fẹ́ kó ṣẹlẹ̀. Kódà àwọn èdè lọ́hùn tó sọ pé àwọn tàwọn òdìdé ọdẹ mọ́fì yẹn sọ ọmọ yẹn ọmọ bàbá ẹ̀ gẹ́gẹ́ lẹ́ni tọ́lọ̀ gbálẹ̀ bàbá ẹ̀ gẹ́gẹ́. Bàbá mi ní fọkàn rẹ balẹ̀ níjọ́ tí n bá ti rí president ní ìyẹn ọ̀rọ̀ ẹ̀ fúnra wọn pè mí ní 3 abẹ 10 after 3 lọ́jọ́ Friday Sunday. Mo ní kẹ́rù pẹ́lú sà ara mi gbọ̀n, mo lọ wà mo lẹ́yìn odi náà ni kẹ́rù ẹ̀ mọ́ balẹ̀, mo ti bá president, mo ti yẹjú ọ̀rọ̀ ẹ̀. Ọmọ ìwà lẹ́gbẹ̀ẹ́ mi, mo ní sọ mo ti ń ṣẹlẹ̀, pariwo ẹ bá ṣe kábíyèsí o,
Kábíyèsí o.
Ó ní tí mo pariwo ní kílódé, mo ní bàbá mi pè mí pé ọ̀rọ̀ wa ti yanjú kí mo bọ̀ lé. Ó ní lọ́ni òun dẹ̀ fẹsẹ̀ kan ó sáré gàràgàrà. Àwọn ìyàwó mi mo pariwo Jésù o, ọ̀rọ̀ ti yanjú. Ẹ sá mo sàrẹ́ fún bàbá mi láti.
Kábíyèsí o. Kábíyèsí o.
Àṣẹ.
Àṣẹ. Àṣẹ. Àṣẹ. Àṣẹ.
Wọ́n ní tọ́ jẹ́.
Àmín.
Dúdú. Welcome back home.
Koiki Media will bring the work closer to your doorstep. Koiki Media will bring the work closer to your doorstep. Ààfin bàbá wa Kábíyèsí Olúbàdàn ti ìlú Ìbàdàn, ibẹ̀ ní àwa ẹ̀ níbi tí bàbá wa olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà tí wọ́n ti wá fi ẹ̀mí ìmoore hàn fún ohun tí bàbá wa ọba wa Olúbàdàn ti ìlú Ìbàdàn tí wọ́n ti ṣe oore ńlá bàtàbàtà tí fún ní ààrẹ dẹ̀ gbé tí wọ́n ṣe gbogbo nǹkan tó yẹ kí wọ́n ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Àdúpẹ́, àdúpẹ́. Àdúpẹ́. Koiki Media is bringing the world closer to your doorstep.
Fóònù síta. Switch off. Switch off. Bàbá ní kẹ́ switch off. Bàbá ní kẹ́ switch off.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Bẹ́ẹ̀ni, ṣe bí ọjà ọ̀gá rẹ̀ láti máa fi ẹ̀bẹ̀ bọ̀. Bẹ́ẹ̀ni, mo gbọ́ ọ̀gá rẹ̀ náà sọ̀rọ̀ láàárọ̀ ìgbà yẹn, ọ̀rọ̀ kò fi ṣe ìgbàgbà náà. Kò fi ṣe ìgbàgbà náà.
Ìmọ́lẹ̀ Yorùbá TV ni. Ẹ dákun, ẹ báwo ni inú yín ṣe dùn sí ní òní? Ẹ bá wa dárúkọ yín àti báwo ni inú yín ṣe dùn sí lónìí fún nǹkan tí à ń ṣe lónìí pé Sunday Igboho bàbá wa Alhaji wa pé wọ́n ṣe kí ni wọ́n gba òmìnira lónìí. Báwo ni inú yín ṣe dùn sí sà? Ẹ jọ̀ọ́ bá wa dárúkọ yín sà.
Ẹ fún wọn náà. Orúkọ tèmi ni Mr. Rafiu Adéjọsọ, aka Baba Olómi, láti ìlú Ìgẹ̀gẹ̀ Ìbàràpá. Inú wa dùn púpọ̀ ìgbà tí a gbọ́ pé wọ́n yọ à ń wá ni náà kúrò lórí orúkọ bàbá wa Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Inú wa dùn púpọ̀. So eléyìí ló mú wa gígìrì pé láti wá jẹ́ pé ká fi ní dúdú yẹn, ká wá fi dúdú yẹn hàn lẹ́nu yìí, àti wá sí ìlú Ìbàdàn ní Sókà ní agbègbè ilé bàbá wa olóyè lónìí. Inú wa dùn púpọ̀ gidi gan fún takuntakun tí bàbá wa ṣe fún wa ní agbègbè Ìbàràpá lọ sí Òkè Ògùn, tí ò sí ajínigbé mọ́, kò sí agbénipa bèrè owó, agbénipamọ́ bèrè owó kò sí mọ́. Ìrọ̀rùn nísìnyí, à ń lọ sóko wa báwo ṣe wà ní kódà à ń sùn ìta gbangba là ń sùn tí ò sẹ́ni kẹ̀kẹ́ tí ó máa ṣe wá tí ilẹ̀ fi máa mọ́. So eléyìí ló mú wa jẹ́ kóríyá fún wa láti wá fi ìdúpẹ́ hàn lẹ́nu. Inú wa dùn púpọ̀ lọ́pọ̀lọpọ̀.
Ẹ ṣe ẹ̀yin nísì tí a ti wá gba bàbá wa ti wá gba òmìnira báyìí, kí lẹ rò pé ẹ tún retí lọ́dọ̀ wọn fún? Kí lè nǹkan tẹ́ ń retí lọ́dọ̀ fún òmìnira tó tún gbà lónìí?
Ohun tí à ń retí lẹ́tọ̀ọ́ ọ̀dọ̀ bàbá wa Sunday Igboho ni pé àti lọ́dọ̀ àwọn tó jẹ́ bàbá wa nílẹ̀ Yorùbá, àwọn lọ́balọ́ba, àwọn ládéládé, kí wọ́n jọ̀wọ́, kí wọ́n bá wa fọwọ́sowọ́pọ̀, kí wọ́n bá wa ṣe àtìlẹ́yìn gẹ́gẹ́ bí ìka tí máa ń yẹlé fún bàbá wa Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, pé òun ni ó tó kójú ogun, òun ni arógunmáṣá gbogbo ilẹ̀ Yorùbá. Bàbá yìí, kí wọ́n bá ṣàtìlẹ́yìn fún kó lè gbà wá lọ́wọ́ àwọn Fúlàní darandaran tí wọ́n jí àwọn ọba wa gbé nílẹ̀ Yorùbá, tí wọ́n ń pa wá, tí wọ́n ń gba owó òbítíbitì owó lọ́wọ́ wa àwọn ọmọ Yorùbá, tí wọ́n lọ fi ṣe nǹkan sílùú tiwọn.
Ẹ ṣe púpọ̀. Ẹ jọ̀ọ́, mo fẹ́ jẹ́ kẹ́ bá Ìmọ́lẹ̀ Yorùbá TV ní àwa ti wá, wọ́n jẹ́ kẹ́ bá ṣe àdúrà fún iléeṣẹ́ tiwa náà. Ló olórí wo ò sí lára ǹdì wọ́n wá rán èmi tí ó jẹ́ pé mo jẹ́ mídíà, ẹ bá àdúrà fún wa náà.
A ṣe àdúrà fún Ìmọ́lẹ̀ Yorùbá TV, iléeṣẹ́ yín kò ní jóná.
Àmín.
Gbogbo ẹni tí ẹ̀dẹ̀ ń ṣiṣẹ́ ń bẹ̀, agbára Ọlọ́run bá mi, ògo yín kò ní parun.
Àmín.
Agbára Ọlọ́run bá mi lórí ilẹ̀ Yorùbá yìí, ẹ̀yin ò ní ti ṣe ń bẹ̀ sígbà tí ẹ̀rù bá dé.